Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Akúbójú ọjọ́ ṣe rí. Last last, Ọlọ́run ti mú ọ̀nà àbáyọ wá fún wa ní ìlú Nàìjíríà. Ó wá kù sọ́wọ́ wa tá a bá fẹ́ bọ́ nínú ìyà. Ó kù sọ́wọ́ gbogbo ọmọ aládé, gbogbo ènìyàn tó wà nílùú Nàìjíríà, wọ́n wa ló kù sí o tá a bá fẹ́ bọ́ nínú ìyà o. Solution rèé o. Kò dẹ̀ wá ní dá ká rí ọ̀nà àbáyọ ká má tẹ̀lé o. Bàbá Tinubu, ọ̀rọ̀ ti kàn yín báyìí. Iṣẹ́ ti ṣe kíni? Iṣẹ́ ti kan President Bola Ahmed Tinubu. Ẹ̀wọ̀n yá ẹ́. Ṣẹ́wọ̀n ni kí n pè é ní àbí ìgbélé? Gbogbo àwọn pásítọ̀ Nàìjíríà, ṣẹ́wọ̀n ni kí n pè yẹn ṣá àbí ìgbélé? Èwo ni kí n pè é bẹ́ẹ̀? Ẹ máa wò pé kí ló ń ṣẹlẹ̀. Solution ni. Ah, ṣe ní solution ìṣòro Nàìjíríà yìí, wọ́n ti ń fún wa tipẹ́tipẹ́, a dẹ̀ ń kọ etí kó sí i. Solution ogun tó ń jà wá, ọ̀nà àbáyọ sí ohun tó ń ṣẹlẹ̀, wọ́n ti ń làálẹ̀ fún wa tipẹ́tipẹ́, a dẹ̀ ń fi gbígbọ́ ṣe aláìgbọ́. À ń rí báyìí, a dẹ̀ sọ wípé à ń rí láì ṣe àfiṣe wípé kí wọ́n la ọ̀nà àbáyọ sílẹ̀ fún wa tí ìran ọmọ aládé, ìran ọmọ Yorùbá àtàtà máa fi bọ́ nínú ìgbèkùn, kọ́mọ Yorùbá dẹ́kọ̀ọ́ kọ́ làwọn ò ní tọ ọ̀nà yẹn, kí ọ̀nà tí gbogbo Nàìjíríà máa gbà fi bọ́ nínú ìgbèkùn, kí gbogbo wọn kọ̀ọ̀kan làwọn ò ní tọ̀. Kí ìbẹ̀rẹ̀ látòrí bàbá Ọbásanjọ́. Bàbá Ọbásanjọ́ bọ́ síta, wọ́n fún wa ní kíù agbára tó ṣe ogun Nàìjíríà nígbà tẹkọ̀ tẹ́ ẹ̀ fún wa Yorùbá Nation. Wọ́n fún wa ní kíù agbára tó ṣe ogun Nàìjíríà akọtí ikú. Bàbá Ọbásanjọ́ ní tẹ́ bá fẹ́ bọ́ nínú ìgbèkùn Nàìjíríà, wọ́n ní ẹ mú gbogbo àwọn ẹ̀pa àwọn dànù. Ẹ̀yin tẹ́ bá like àǹkárá tí mo wọ̀ yìí pẹ̀lú cap orí mi, for sale ni, owó ṣíkíní. Àǹkárá ńlá ni o, kaftan tó balẹ̀, ìsàlẹ̀ jẹ́ A shape. Màá sì dìde, ẹ máa rí bó ṣe rí. Very fine àǹkárá. Ó dẹ̀ ní side pocket méjì. Ó ṣe wọ̀ lásìkò tútù. Bó ṣe wà ní long sleeve, mo wọ̀ sísàlẹ̀. Ṣẹ́ ti rí mo wọṣọ sísàlẹ̀ torí mo wá polówó ẹ̀ fún yín ni. Ó dẹ̀ ní zip lẹ́yìn ẹ̀ ẹ̀. Sọ èyí tẹ́ bá ti nífẹ̀ẹ́ sí, ẹ call for it. Size 12 gẹ́gẹ́, size 12 òun ni. Ṣẹ́ ti rí báyìí? Size 12 lélẹ̀. Ẹ̀yin tẹ́ bá lo size 14, ẹ má wulẹ̀ wá fún, àfi tẹ́ bá fẹ́ kó fitted pamọ́ yín lára. Tẹ́ bá lo 14, kò tiẹ̀ lè, kò lè mú lọ títí. Size 12 ni kó wá fún, 12, 13 ni kó wá fún, 12, 13. Abẹ́rẹ́ tó bá tún ní body jù mí lọ díẹ̀, ẹ wá faṣọ tó wà lọ́rùn mi. Ó dẹ̀ ní gèlè tó tóbi ìsàlẹ̀ báyìí lásán ọbẹ̀ ni. Náà bàbá Ọbásanjọ́ ní, ẹ má bínú pé mo polówó, ẹ má bínú. Bàbá Ọbásanjọ́ ní solution fún ọ̀rọ̀ Nàìjíríà, kí wọ́n pa gbogbo àwọn. Èmi lérò pé bí bàbá Ọbásanjọ́ ṣe sọ̀rọ̀ yẹn, ó yẹ kí iye gbogbo youth ṣí wípé ó ti ẹ̀dá bẹ́ẹ̀. Kẹ wá gbé protest tó gbáàsì tó lágbára, kẹ wá gbé jáde. Ẹ gbogbo politicians Nigeria must go lọ́rọ̀ tó wà lẹ̀, they must go. Kí rally yẹn wá máa lọ left, right, but a ti bẹ̀rù jù, àlẹ́ mi gbòyà. Pásítọ̀ Túndé Bákàrè jáde. Pásítọ̀ Túndé Bákàrè ní tí ẹ bá fẹ́ kí Nàìjíríà kó dáa, kẹ́ pa gbogbo pásítọ̀ Nàìjíríà. A lot of people fi ọ̀rọ̀ iṣẹ́ fẹ̀. Ẹ má gbàgbé pé Pásítọ̀ Túndé Bákàrè tó mú ọ̀rọ̀ àbáyọ wá, pásítọ̀ lòun náà o. Ká lọ́mọ òjọ́ kan ló bọ́ síta ń sìn tó ló yá, ẹ pa gbogbo pásítọ̀ Nàìjíríà, àárín tó lójọ́ ọmọ ọjọ́ ni. But pásítọ̀ tó dẹ̀ tún wà into politics, torí Pásítọ̀ Túndé náà contest fún president election ní 2023. Pásítọ̀ tó jẹ́ pé òun náà ti wà nínú ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, ó mú solution wá. Ó ní tí a bá fẹ́ bọ́ ní Nàìjíríà, ó ní kó pa gbogbo Nàìjíríà pastor because they are the main problem ta ní ní Nàìjíríà. Wọ́n fi ẹ̀sìn brainwash wa, wọ́n fi ẹ̀sìn báyé àwọn èèyàn jẹ́, wọ́n fi ṣọ́ọ̀ṣì láàárọ̀, ṣọ́ọ̀ṣì lọ́sàn-án, ṣọ́ọ̀ṣì lálẹ́, wọ́n fi finish life àwọn èèyàn, wọ́n fi sọ wọ́n sínú ìgbèkùn nílùú Nàìjíríà. Wọ́n ní tẹ́ bá fẹ́ solution, ń tẹ́ máa ṣe nìyẹn. Àròbérè ni. Ẹ tún wá gbọ́ bó ṣe máa lọ sí. Bàbá Tinubu, your attention is needed. Bóyá ọgbà DSS, àwọn DSS ní space tó pọ̀. Gbogbo Nàìjíríà pastor pátápátá, èmi kọ́ ni mo sọ o, lọ́gbà DSS, ọgbà DSS ní kẹ́ máa lọ. Ibi tó máa fit yín gbogbo nìyẹn, tàdúrà yẹn á ti tètè gbà, because a gbọ́dọ̀ wá solution sí ogun tó jẹ́ wá Nàìjíríà.
Nígbà tó sì jẹ́ pé ẹ̀yin tẹ́ mọ̀ ọ̀nà náà lẹ ti ń sọ, ẹ̀yin tẹ́ ń ríran, ẹ̀yin tẹ́ ń bọ́ lọ́wọ́ sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ń gbàdúrà fáwọn èèyàn, táwọn èèyàn rí miracle. Àìmọye àwọn pastors Nàìjíríà tó ti ṣiṣẹ́, tọ́lọ́hún ti lò láti fi ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ayé àwọn èèyàn. So kò wá burú tí Ọlọ́run bá gba ẹ̀mí wọn, àbí kí wọ́n lọ sí ìsémọ́ lọ́dọ̀ DSS, kó lọ sí abẹ́ ààbò lọ́dọ̀ DSS. Ẹ́ Pastor Adébóyè number one, Fọlọ́bà Kúmúyì, Oyèdépò àti bẹ́ẹ̀ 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 lọ, both Cele, both gbogbo ẹ̀, kọ́ mú mọ bí iná ṣọfà náà, kọ́ mú tàwọn kérúbù, kọ́ kó gbogbo wọn pátápátá, kọ́ máa lọ sí ààbò lọ́dọ̀ àwọn DSS, kọ́ lọ́ máa gbàdúrà. Ṣẹ́rí pásítọ̀ tí wọ́n sọ̀rọ̀ yìí, bàbá tẹ́ fẹ́ wò ó, tẹ́ fẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn yìí, ọ̀rọ̀ ọlọ́gbọ́n onílàkàyè èèyàn lè fẹ́ gbọ́, kì í ṣe ọ̀rọ̀ aṣiwèrè, because bàbá yóò kì í ṣe first person tó ti kọ́kọ́ sọ solution fún wa. A lè máa bábà ìlọ Nàìjíríà yìí ti pọ̀ ju àwa táwa lókè òkun gan, à ń feel ẹ̀. Mi ò dẹ̀ lè sọ tẹ́lẹ̀ mi ò, ṣùgbọ́n èmi ń feel ẹ̀ o. Èmi Lady K, mo ń feel nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà, àfi bíi pé Nàìjíríà ni mo wà ní. A lè máa bábà ìlọ tó bá ti lànà àbáyọ sílẹ̀ fún wa. Ẹ jẹ́ ká tètè tọ́, ẹ má jẹ́ ká káwọ́ lérò. Ṣẹ́yí pásítọ̀ tó sọ̀rọ̀ nínú fídíò yìí, ẹ bá èyí tẹ bá mọ̀ wọ́n, ẹ bá mi sọ wípé Lady K sọ wípé mo gbóṣùbà fún wọn, ìránṣẹ́ gidi ni wọ́n, èèyàn tó lè fẹ̀mí ẹ̀ sílẹ̀ wípé kọ́kọ́kọ́ yí à ọ̀gá kọ́ yí padà àwọn èèyàn ni. Bàbá Tinubu, ẹ gbọ́dọ̀ ṣe lè fún wa. Àti rẹ́ni tó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fún wa nílùú Nàìjíríà. Ewu tó bá ti mú pásítọ̀ tó lè fẹ̀mí wọn lélẹ̀, ó di dandan kí gbogbo pásítọ̀ tó kù Nàìjíríà náà kọ́ ṣe kíni, kí wọ́n káwọ́ wọn sókè, kọ́ fẹ̀mí wọn lélẹ̀. Ẹ jájọ gbọ́rọ̀ látẹnu pásítọ̀. Ẹ̀yà ẹ̀yà, ẹ gbọ́.
Tí president wa bá fẹ́ kó solve,
If our president want a solution,
ohun tó lè ṣe wà.
There's something he can do.
Ṣé kí n sọ?
Should I tell you?
Ẹ̀ dáhùn.
You're not talking.
Ṣé kí n sọ?
Should I say it?
Ṣé gbogbo wàhálà yìí?
All this problem,
Ohun tí ààrẹ bá fẹ́ ṣe dáadáa, kó arrest gbogbo àwa pásítọ̀.
if the president will do well, Should arrest all our pastors.
Ẹ máa gbọ́ tó bá ti arrest wọn o.
Pẹ̀lú gbogbo bàbá.
And all our fathers here.
Ẹ máa gbọ́ tó bá ti arrest gbogbo wọn o. Ẹ bá mi share program yìí. Ṣé lásìkò tá a wà yá, gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà sẹ́ẹ̀ ká fi bọ́ nínú ìgbèkùn. Wọ́n ní tí a bá fẹ́ bọ́, kò tí tán o, má ṣì bá yín fún volume padà o. Wọ́n ní tí a bá fẹ́ bọ́ nínú ìyà Nàìjíríà, President Bola Ahmed Tinubu ó gbọ́dọ̀ kó gbogbo pásítọ̀ Nàìjíríà. Ẹ wá gbọ́ bí tó máa kó wọn lọ, ẹ wá gbọ́ bó ṣe máa parí iṣẹ́ yẹn. Ṣé mọ̀ pé tí wòlíì bá fẹ́ jíṣẹ́ fún yín, tó bá ti kọ́kọ́ pé hallelujah, bẹ́ẹ̀ ní àwọn ògùn ọ̀run sọ. Ẹ̀yin Celestial, ẹ má bínú o, ẹ má bínú sí mi o. Ẹ wá gbọ́ pé ní báyìí Olúwa wí pé à á ṣe báyìí, à á ṣe báyìí, à á mú nípele nípele. Iṣẹ́ yẹn ni bàbá ìfẹ́ jẹ́ fún wa báyìí sí, nípele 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 lọ́ máa ṣe kíni, lọ́ máa mú iṣẹ́ yẹn. Ẹ wá gbọ́ next ibi tó kù tó máa wá kọrí sí. Ẹ rí pé yẹn gangan ní dìmẹ́dìmẹ́. Kẹ wá wo ọ̀rọ̀ yẹn mọ́tẹni tó ti sọ. Ọbásanjọ́ sọ, Pastor Túndé Bákàrè sọ, there is one other pastor náà, àwọn náà ti bọ́ síta. Ó fi wọ́n wípé the big major problem we have in Nigeria, Christian ni. That is why náà tọ́lẹ̀ fi ń pa àwọn Christian. Lẹ́ni January 22, 2025, wọ́n ti pa Christian mẹ́sàn-án again ní èní January 22. Ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́ àti wo program yìí ní January 22, wọ́n ti pa Christian mẹ́sàn-án, mẹ́sàn-án, nine Christian ni wọ́n pa ní èní January 22, tó tún lọ pa mọ́ ṣọ́ọ̀ṣì. So it means that we have a lot to do láàrin àwọn pásítọ̀, ká lè gba àlàáfíà, kí ìran wa lè bọ́ nínú ìgbèkùn, ká lè dá dúró, ká lè gbòmìnira. Mo fẹ́ lè sọ wípé àwọn góńgó ní major problem tí ò tí ì jẹ́ ká rí Odùduwà nation gbà, because àwọn ló sọ wípé Olúwa wí, Olúwa wí, Olúwa wí, Olúwa wí. Ṣé Olúwa òfin wọ̀nyí ní solution sí ìyà tó jẹ wọ́n Nàìjíríà wípé àfi ká pín? Yàtọ̀ sáwọn tó máa ń sọ o, àwọn wòlíì kan náà ti bọ́ síta, wọ́n ti sọ wípé Olúwa fi hàn àwọn wípé solution sí Nàìjíríà ni wípé kó pín. Wọ́n ti sọ. Àwọn tó wá wà nínú Olúwa ṣàánú wa, ìyà ń jẹ wá lórílẹ̀‐èdè yìí, tí wọn ò lè sọ fún wa, àwọn gbogbo wa ní major problem tó túbọ̀ kọ́ sí ìyà tó ń jẹ wá lọ́pọ̀lọpọ̀. So solution sọ̀rọ̀ tó wà lẹ́yìn, ẹ jẹ́ máa gbọ́ lọ, ẹ jẹ́ báyìí fún volume padà. Ẹ.
Àti bàbá wa tó wá láti ìlú Èkó.
Our father from America.
Bàbá tó wà lọ́nà express yìí, somebody shout hallelujah kan gbé.
Ẹ hallelujah.
Zion the Mountain kan gbé òun náà.
Even the one at His car should be arrested.
Ẹ̀sìkáyà kan gbé òun náà. Ká wá ru gbogbo wa lọ Àbújá.
Take us to Abuja
Ká wá tì wá mọ́ Eagle Square.
and you put us in Eagle Square.
Kí Tinubu wá sọ pé ohun tí mò ń sọ ó wà nù Bíbélì o.
And Tinubu should say, it's in the scripture.
Màá fẹsẹ̀ múlẹ̀ nù Bíbélì.
I will establish.
Kí Tinubu wá sọ pé kó wá bá wa.
Tinubu should say, Should come to us and give us microphone.
Ká gbé microphone fún. Kó ní hàn.
Yes.
Tí ìṣòro orílẹ̀-èdè ò bá sọ
If the nation problem does not solve
láàárín ọjọ́ 3,
within 3 days,
kó pe èmi, kó mú mi jáde láàrin òun, kó gbé sójà, kó tí kò náà ti kó sójà bíi 5,000, kí wọ́n ti mú ògógó yó, kí wọ́n kó ìbọn tì wá báyìí.
me out of them, It's gone.
Kó wá sọ pé tí ẹ ò bá gbàdúrà kí orílẹ̀-èdè yìí padà bọ̀ sípò.
And say, if you don't pray, that this nation come back to the
Ẹni tí mo fẹ́ kọ́kọ́ fi ṣàpẹẹrẹ kó wá mú mi jáde láàrin wọn.
first example. Bring me out of there.
Kó ní kí wọ́n gbébọn fún mi kó sáà.
Shoot me like that.
Kí n ta gbúgbúgbúgbúgbúgbú. Kó ní bí gbogbo yóò ṣe
Ẹni tó fẹ́ bí lálẹ́ o.
Gbogbo àwọn bàbá yóò sọ àsọtẹ́lẹ̀.
Ẹ̀yin yẹn bẹ̀rẹ̀ bàbá mi, ẹ̀yin kó funny gan, ó funny gan. A lè rí ní ìrí ọ̀rọ̀ ẹ̀fẹ̀, but solution nìyẹn. Bàbá yẹn ti fẹ̀mí wọ́n lé bá mi hashtag àwọn APC member. Àwọn ṣáà ló rule Nàìjíríà nísìn. APC ló rule Nàìjíríà. Àti lẹ́ni tó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ láti fi ṣe kíni, láti fi ṣe ìràpadà fún wa ní Nàìjíríà. Kó wá lọ bá wa palẹ̀ mọ́ gbogbo àwọn pásítọ̀ pátápátá. Ohun tó bá mọ̀rù bàbá yìí tí bàbá yìí lè fi ẹ̀mí wọn lẹ̀, ẹgbẹ́ òkú tí bàbá yẹn sọ ni. Bàbá yẹn ní kí wọ́n kó gbogbo àwọn, kó wá kó àwọn lọ, kó bá mi kó wọn lọ́dọ̀ DSS, kó wá fa àwọn jáde láàrin gbogbo àwọn pastors yẹn, wípé láàrin ìjọ 3 tí solution ò bá dé Nàìjíríà, gbogbo yín lẹ máa kú. Bó ṣe máa ṣẹlẹ̀ rí o, pé kó wá mú àwọn láàrin gbogbo wọn, kó wá di kẹ̀ù ẹ kẹ̀ù. Ẹ̀yin èèyàn, ẹ má rí nírí wípé ọ̀rọ̀ ẹnu lásán ni. Tó bá tiẹ̀ fi ṣọ̀rọ̀ ẹnu lásán, tí ò bá dénú wọn, ẹ jẹ́ ká bá wọn sọ di reality. Ẹ jẹ́ bá wọn pín wọn gbòòrò ayé. Ẹ jẹ́ ká tiẹ̀ condemn gbogbo àwọn pásítọ̀ wọ̀nyí. Ṣe báwọn pásítọ̀ kan ló sọ fún wa pé Tinubu ò ní di president? Àwọn kan ti fún wa message pé tó bá máa fi di end of 2025, Nàìjíríà máa pín. Àwọn kan ti fún wa ní message wípé tó bá máa fi dìgbà báyìí o, ọ̀wọ́n máa dọ̀pọ̀ nílùú Nàìjíríà. Mo wá rántí pásítọ̀ kan nínú àwọn big big pastor, big church ẹ wà ní Alágbolé Àkútè. Kẹ́ lè mọ̀ pé mo mọ pásítọ̀ yẹn. Mi ò dé church ẹ̀ rí o, mo kọjá wájú bẹ̀ ni o, ni mo fi mọ̀ pé so ibi báyìí ní church pásítọ̀ yẹn wà. Pásítọ̀ yẹn sọ ní 2023, ó ní tó bá máa fi di October 2023, ó ní dọ́là ò ní ní value mọ́. Pásítọ̀ yẹn dẹ̀ ṣì wà lórí social media, àwọn kan dẹ̀ ṣì ń believe ẹ̀. Mi ì rí àsọtẹ́lẹ̀ tí pásítọ̀ yẹn sọ tó ṣe rí, mi ò rí rí. Pásítọ̀ yẹn ní pé dọ́là ò ní ní value mọ́, dọ́là máa fọ́, ó máa ya yẹ̀yẹ́, kò ní wúlò mọ́. Nǹkan tí pásítọ̀ yẹn sọ nìyẹn. Èmi Lady K wá sọ ní kọ̀ọ̀rọ̀ yàrá mi gbà ní níbi tí màá ti ń ṣe program ní Nàìjíríà, ní background green colour mi. Ẹ má gbàgbé, tẹ bá gbàgbé kí n rán yín létí. Ibi tí màá ti ṣe program Nàìjíríà gbà yẹn, background mi báyìí green colour ní, green green colour Nàìjíríà ló wà bẹ́ẹ̀. Mo wá sọ fún yín, mo tó bá máa fi di ending of 2023, dọ́là máa over 1,000. Bàbá yẹn wá sọ wípé dọ́là máa fọ́, kò ní ní value mọ́, pé ₦500 ó máa lu dọ́là ẹ̀. Ṣé ₦500 ní àbí èlò ló tẹ̀, pé ó máa beat dọ́là, pé dọ́là máa ya yẹ̀yẹ́. Gbogbo ìgbà tá à ń sọ yìí, dọ́là wà ní 600 plus, 600 plus, kò tí wọ 700, kò tí wọ 800. Nígbà tó máa ṣẹlẹ̀, tẹ́mi sọ pé dọ́là máa wọ 1,000, ẹ máa ra petrol 1,000. Àwọn kan ṣépè burúkú burúkú fún ọ̀tá mi ní comment section. Ọ̀pọ̀ pé mo wà Nàìjíríà, ọ̀pọ̀ pé mo wà Nàìjíríà. Nígbà tó máa di December, tó máa di October, October ìwọlé dé báyìí, dọ́là gbé body ní ó lo private jet ló jápa. Orí jíjápa yẹn la ṣì wà dédé lẹ́nu. As of today, dọ́là tún lọ sókè sí ni. Àwọn wòlíì, àwọn olùṣọ́ èdè, our problem.
Wọ́n lórí òkè, wọ́n gbàdúrà gbàdúrà. Orílẹ̀-èdè tí wọn ò ti gbàdúrà gan kò jìyà tó Nàìjíríà. Nínú gbogbo country, Nàìjíríà ló gbàdúrà jù. Tí bá parọ́, ẹ bá ń kọ sí comment section. Israeli tí wọ́n ti gbé ẹ̀sìn ìgbàgbọ́ wá fún wa, tí a bí Jésù Olùgbàlà sí, wọn ò sí Ọlọ́run tó wà ní Nàìjíríà. Nàìjíríà ń sin Ọlọ́run. Ní gbogbo orílẹ̀-èdè, ẹ lọ ṣe competition, ẹ rí i pé Nàìjíríà ló máa gba Grammy Award, orílẹ̀-èdè tó sin lọ́hùn jù. Nàìjíríà dẹ̀ ló poor jù. Nígbà tó yẹ pé gbogbo àwọn pásítọ̀ yìí, àwọn gan ni wọ́n tọwọ́ bọnú ẹ̀ṣẹ̀, àwọn ni wọ́n sọ fáwọn olóṣèlú yẹn pé the Lord is with you. Tábà tiẹ̀ rí gbogbo ẹ̀, aṣáàrí ti tó Oyèdépò àti Peter Obi tó jáde síta. Bàbá Tinubu yẹ máa kó gbogbo wọn lọ sàbújá, gbogbo àwọn pásítọ̀ Nàìjíríà pátápátá, kó wọ wàhálà, kó lọ ṣe deliverance fórílẹ̀-èdè Nàìjíríà. Àti pásítọ̀ obìnrin àti pásítọ̀ ọkùnrin, àní kó lọ ṣe kíni, kó lọ ṣe deliverance l'Àbújá fún Nàìjíríà. Ẹ wo ibi tó kọ Nàìjíríà dé lọ́jọ́ títòní. Ẹ̀yin olóye, onímọ̀, onílàkàyè, ìyá mi, bàbá mi tẹ́ ń gbọ́ mi pẹ̀lú ìlàkàyè, ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ṣé Nàìjíríà ṣó ń fún yín ní signal e go better, signal pé Nàìjíríà máa da tí ẹ rí? Ẹ bá mi kọ sí comment section. Ṣé mo pé mi ò sí Nàìjíríà mọ́ sí? Àwọn news kan dẹ̀ wà tó yẹ pé mi ò kí rí wò lórí fóònù mi, wọ́n bá ń jẹ ni. Tó bá ti jọmọ́ Nàìjíríà news, mi ò lè rí access sí. So ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ̀yin tẹ́ access sí news Nàìjíríà, ẹ jọ̀ọ́, bá mi kọ sí comment section. Odùduwà nation, no going back. Kí tí wọ́n padà sórí pásítọ̀ tó sọ̀rọ̀ yìí. Pásítọ̀, Odùduwà nation la fẹ́. Tó bá yẹ tòótọ́ àti lódodo lọ́lọ́run fi hàn yín wípé solution sí ṣòro Nàìjíríà nìyẹn, pé kí wọ́n kó gbogbo wa jọ, gbogbo pastors jọ, kí wọ́n isolate wọn láti wá deliverance fún Nàìjíríà, ẹ wá bá wa sọ fọlọ́run yẹn wípé kọ́ ló ń bá wa pín Nàìjíríà. Àlè bá Fúlàní ṣe pọ̀ mọ́, ìyà yẹn ti pọ̀ jù, Fúlàní ti ràn wá lè mọ̀ jù. Lẹ́ni 22, wọ́n ti pa èèyàn mẹ́sàn-án. Àwọn tí wọ́n lè kà tó jẹ́ pé wọ́n pọ̀ sójú kan nìyẹn o. Àìmọye àwọn tó máa ti jẹ́ bí èèyàn méjì, èèyàn kan. Ṣẹ́mọye kidnapper tí wọ́n yẹ àwọn tí wọ́n ti kidnap sínú igbó, táwọn ẹbí wọn ò rí ransom gbé sílẹ̀, táwọn people ti waste? Ibi táwọn people tí wọ́n ṣe dé ní Nàìjíríà, tó bá mú èèyàn, tó bá sọ demand fún ransom 5 million, táwọn ẹbí yẹn bá gbé 3 million lọ, wèé rárá, wọn á gbà, wọn dẹ̀ pẹ́ nìyẹn. Wọn láwọn ti fún ní òkú, kó máa gbé òkú ẹ̀ lọ, kó lọ fi 2 million tó kù ṣòkú. Wọ́n á gbà, wọ́n tún pa ẹni yẹn, wọ́n á ní kó lọ bá mi báyìí, kó lọ gbé òkú ẹ̀. Wọ́n dẹ̀ ti gbowó. Ṣé àwọn tá a fẹ́ máa bá gbé nìyẹn? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ̀yin ìwọ aládé, àwa ìwọ Oòduà, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dìde. Àti dákẹ́ tẹ́tẹ́rẹ́tẹ́, àti sùn. Party là ń ṣe kiri, party, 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 party. Ohun tá a dẹ̀ ń ṣe kiri nìyẹn. Àwọn pásítọ̀ náà wá sọ àwọn èèyàn di dídìrì, àwọn náà wá ń ṣiṣẹ́ kíṣẹ́, wọ́n ṣiṣẹ́ burúkú. Àánú àwọn èèyàn ò ṣe wọ́n. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. Odùduwà nation, no going back. Oògùn diabetes wà available. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra díjà, ẹ jọ̀ọ́, díjà lélẹ́yìí, ẹ lélẹ́yìí. Ẹ̀yin tẹ́ bá nìdí díjà, díjà lélẹ́yìí. A máa gbó ta kébé, gbogbo nìṣe, gbogbo nìṣe awogba àrùn, òun ni díjà. Ẹ̀yin tẹ́ nídìí oògùn diabetes, òun rèé. Àgúnmu diabetes jẹ̀díjẹ̀dí, ẹ pa fún ọmọ olóko dáadáa. Àgúnmu diabetes àti ti jẹ̀díjẹ̀dí is available. Àgúnmu jẹ̀díjẹ̀dí diabetes is available. Òun ni confam ajẹ́ bí idán, confam ajẹ́ bí idán. Òun mo kó dé yìí. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, òun rèé, jẹ̀díjẹ̀dí lélẹ̀. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé newspaper àbí fóònù yìí lẹ máa lọ tẹ̀ ní toilet, ẹ máa máa wo show nínú toilet níbi tó tẹ́ ti lọ ṣe ìgbọ̀nsẹ̀, ẹ wá jókòó pa síbẹ̀ látara wípé kí ni, ìgbọ̀nsẹ̀ yóò ní wá lásìkò tó yẹ kó wá. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà nínú position yẹn, ẹ wá ra ògùn jẹ̀díṣ. Ẹ nílò 5 minutes ní toilet tẹ́ máa fi kó gbogbo kíní jáde, tí gbogbo kíní yẹn máa jáde pápápá pápápá pápápá. Ẹ ní jókòó sínú toilet kẹ́ máa ṣe kíni, kẹ́ máa wo program mọ́. Ẹ lọ jókòó comfortable sínú yàrá ayé ni, sínú yàrá ayé ni. Gbogbo ẹ̀yin tẹ́ ní diabetes, diabetes ò dáa o, diabetes ò dáa, ó kúrú ẹ̀mí èèyàn o. Ẹ̀yin tẹ́ bá ti tètè rí i pé yes, diabetes ti wà lára, ẹ tètè wá ra oògùn diabetes. Àbẹ́yìn tẹ́ ti ní lára tipẹ́tipẹ́, ṣẹ́yìn tẹ́ ti ní lára tipẹ́tipẹ́, two pack yìí lẹ́ máa lò. Ti jẹ̀dí lélẹ̀, ti diabetes lélẹ̀, two pack. Ṣe rí pé kò jọra wọn? Ti jẹ̀dí dúdú, òun ṣe kí ni, ó brown.
Two pack báyìí lẹ máa lò tó bá ti pẹ́ lára yín pọ̀. Tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, just one pack is enough. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀ tún ṣe kí ni, ẹ̀ tún gbúròó ẹ̀ mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn àwọn fìlà, ẹ wo fìlà tí mo lò pẹ̀lú aṣọ yìí, ẹ rí pé fine. Ṣẹ́rí fìlà yìí, gbogbo colour aṣọ tẹ́ bá wọ̀ báyìí, ó máa mú ṣáà ni, kò sẹ̀lẹ̀ ṣẹ́dẹ̀ wá rí fìlà eléyìí o. This particular one, ẹyọ oró kan ló ṣẹ́kù. This particular one, ẹyọ oró kan ló kù, but mo ní àwọn another design with different different type of bead. Mo láwọn ní stone one. Fìlà wà lóríṣiríṣi tẹ́ lè lò lọ sóde, tẹ́ lè lò lásìkò tútù yìí. Ẹ lè lò lọ bí iṣẹ́, ẹ lè lò lọ sọ́fíìsì, ẹ lè lò lọ store, ẹ lè lò lọ party. Ó lọ party bó ṣe wà yìí sí, tẹ́ bá ra aró dédé, tẹ́ kàn dúdú, tẹ́ lo makeup yín tójú yín ṣe kí ni tó gún régé, tẹ́ lo jewelries yín tó mú yes, tẹ́ lo bàtà àti bag tó da sọ́wọ́ sẹ́sẹ̀, tẹ́ fi aṣọ tó wà pa sí, ẹ gbé fìlà yìí sí, party yá nìyẹn. Wọ́n screenshot ẹ̀ lára yín. Ẹ gbọ́ pram, wọ́n fẹ́ wá rú ẹ̀ lọ ni wọ́n fẹ́ lọ ra rú ẹ̀, kì í ṣe pé wọ́n fẹ́ fi ṣe yín níkà. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra aṣọ náà, aṣọ is available. Yes, our aṣọ is still here. Ẹ̀yin tẹ́ bá mọ̀ bí búbù mi wọ̀nyí ṣe máa ń pọ̀ tó, ṣẹ́rí pò ti fẹ́ tán. Actually, mo ṣe láwọn míì tí máa tún kó jáde, but mi fẹ́ kí program igun jẹ́ wọ́n yẹn minute ẹ̀. Mo tún láwọn another design nínú ilé tí máa tún kó síta, maybe our next show. Ẹ mọ̀ pé tí bá ti fẹ́ kó àwọn búbù wá on live, on program ni màá ti kó wá, tí màá ti display rẹ̀ fún yín, tí màá hang ẹ̀. So ó wà. Gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn búbù yẹn tó fine, ṣẹ́rí, ẹ ra aṣọ yín sílẹ̀ lásìkò tútù sí. Tó tútù bá lọ, aṣọ máa wọ́n o, native máa wọ́n o, ẹ ó máa wọ́n o, ẹ èmi náà máa ganu sí o. But nísìnyí báyìí sí, ọ̀pọ̀ ló bá dé. That is why tó fi jẹ́ pé gbogbo ẹ lọ fi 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 fi. Kò sí iye tẹ́ ní lọ́wọ́ tẹ́ ní aṣọ lọ́dọ̀ Lady K. Aṣọ gidi dẹ̀ làwọn aṣọ mi. Mo dẹ̀ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti patronize mi more than five times tẹ́ ìraṣọ lọ́wọ́ mi. Mo ní ọjà kan níbẹ̀ yẹn, aṣọ mẹ́jọ ni wọ́n tún rà síbẹ̀. Màmá mi, ẹ̀ ní mọ ibojì ọmọ ayé ò ní kí yín ní kí ìbànújẹ́ ní fàìsàn lójú ọjọ́ ogbó yín. Tí màmá mi bá fẹ́ ra aṣọ, ó kéré jù, wọ́n ra mẹ́jọ lẹ́ẹ̀kan náà, and this is the third time. Ó kéré jù, mẹ́jọ ní lẹ́ẹ̀kan náà. Òun mo ti pack síbẹ̀ yẹn tí màá lọ bá wọn send, because I sell fine fine fabrics. All my fabrics are very lovely. They are very lovely. Try and see. Tẹ́ bá fẹ́ àwọn àǹkárá ńláńlá, I have them. Tẹ́ bá fẹ́ àwọn àǹkárá kékeré, I have it. Àǹkárá tí mo ní ní store mi, I have three level làǹkárá tí mo ní ní bíbáyìí, three level, grade by grade. Bó ṣe wá jẹ́ grade by grade yẹn, kò sí tẹ wọ́n bẹ́ẹ̀ tẹ́ lọ sóde. Ẹni tẹ́ bá sọ fún ní powó pọ́kú. That is why tí mi ṣe kí n sọ iye tí mo taṣọ online, because ọ̀rẹ́ méjì lè máa wò mí from different different ilé, kí wá sọ pé àyè wá ṣe lè $10 ni, kọ́ọ̀rẹ́ kan wà rà lọ́wọ́ mi, kó wà wọ́n lọ fi kí ọ̀rẹ́ kejì kọ́ pa aṣọ $10 tí mo rí lọ́dọ̀ Lady K. Ah, lẹ́wà gara tán sí báyìí. No, that is why mi ò surprise aṣọ. Mo kàn sọ̀rọ̀ mi láṣọ $10, mo kàn fi ẹ̀ ṣe example ni. So, but mo jẹ́ kó yẹ yín pọ̀ wá aṣọ mi ò wọ̀. Ẹ̀yin daddy, ẹ̀yin náà wá ra aṣọ títí yín. Ẹ wá rà, ẹ wá rà, ẹ wá rà. Ọjà mi ò wọ́n. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn jewelry, ẹ pè mí. Ẹ fẹ́ ra àwọn earring, mo láwọn earring lóríṣiríṣi. Mi ò rí bí display ni wọ́n sí ni. Àwọn earring kan wà tí mo sì kó jọ sí ibà, yàtọ̀ sáwọn tí mo ti display. Àwọn kan wà nínú ilé tó yẹ pé mo kàn ṣáà pack ẹ̀ sínú bọ́ọ̀sì síbẹ̀ ni. So ẹ wá ra jewelries lọ́dọ̀ Lady K. Gbogbo àwọn tó dẹ̀ ra jewelries lọ́wọ́ mi, wọ́n mọ̀ pé ẹ confam ni, kì í ṣe sáré lóko sọ́ọ̀nù, ó ti dúdú àbóbó bí bá wọn tarú ẹ̀. Same thing aṣọ. So bó ṣe jẹ́ nìyẹn, ojú òní tiwa. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan tẹ́ lè fi ṣe African food, gbogbo lówó ló wà ní ọ̀dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. So ẹ máa bọ̀ wá sí store mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá, ẹ máa bọ̀ wá. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá, ẹ pè mí lórí aago, màá bá yín send ẹ̀ sí anywhere tí ẹ bá wà. So àní rí jù bẹ́ẹ̀ lọ ní orí ètò. Ẹ bá mi share, ẹ subscribe sí YouTube Lady K African Store. Ẹ ṣé o.